A kú oríire, ọmọ Yorùbá, a kú oríire, a kú oríire, a kú oríire. Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti mú ìlérí wọn ṣẹ o. Ká wí bẹ́ẹ̀, ká sọ̀rọ̀ bẹ́ẹ̀, ká wí bẹ́ẹ̀, ká tò bẹ́ẹ̀, òun ká sì bá bẹ́ẹ̀, òun ni iyì ọmọlúàbí. Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìròyìn ayọ̀ mẹ́ta kan tẹ̀ wọ́n lọ́wọ́ sí tí wọ́n ní ká jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ káàkiri àgbáláyé. Ọmọ Yorùbá, a kú oríire. Àwọn ọmọ Yorùbá Nation, a kú oríire. Oríire ńlá gbáà leléyìí, torí pé kí ni? Ká wí bẹ́ẹ̀, ká bá bẹ́ẹ̀ ní iyì ọmọ ènìyàn. Olóyè Sunday Ìgbòho tún ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wò pé Masbi TV ó tún dé múlẹ̀ kíníkan kìnìkan, àwọn tí ò yé. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nísìnyí, gbogbo àwọn tó ń ṣe múlẹ̀, àwọn ló ń pè mí, tó ń pàtẹ́wọ́ fún mi, tó ń yìn mí nísìnyí nígbà tí wọ́n padà rí nǹkan tó wà lẹ́yìn nǹkan tí mò ń sọ. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ lénìí. Ọmọ Yorùbá, nígbà tí bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n kọ́kọ́ gbé ìwé ẹkùn kalẹ̀ tí ò tí wà recognized officially, bàbá Olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀ kan. Wọ́n nígbà tí bàbá wa kan, Ọba Olúgbọ́n, bàbá wa Ọba Olúbàdàn àtàwọn ọba ńláńlá kọ̀ọ̀kan tó bá bẹ bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Olóyè Sunday Ìgbòho ní à òótọ́ kọ́kọ́ sọ ní pé èèyàn mélòó lè kú bàbá ẹ̀. Olóyè Sunday Ìgbòho sọ pé èèyàn 50,000. Mo ní ayọ̀ láti sọ fún yín pé lánàá òde yìí, gbogbo aláṣìkò lẹ́nu àná sí ìdíkọ́kọ́ tó ti ṣẹlẹ̀ o. Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ó yẹ kí gbogbo aka tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀. Now, wọ́n announce lánàá pé ìrù ẹkùn o, àti ní more than 80,000 volunteer tí ò gba one kọ́bọ̀ lọ́wọ́ wa. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ o. Eléyìí kọ́ jẹ́ nínú ìkọ́nà àwọn ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn kan sì wà tó ná ilé ìpa tó gbélé yìí tó máa ya gbogbo wa lẹ́nu. Now, bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe gbọ́ lánàá wípé ìrù ẹkùn àti wà above 80,000, bàbá pe àwọn bàbá wọn kò lè Sunday Igboho, wọn kan sára sọ pé, "Ah, ọkùnrin ni ẹ́, ẹni tó ń sọ̀rọ̀ 50 táwọn padà rí 80." Lẹ́nu àná sèní yìí, ìròyìn kan tún wá kàn mí lára lórí ọ̀rọ̀ the same population yìí tó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú. Lẹ́nu ìgbà tí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kàn fi kí bàbá Olóyè Sunday Igboho, nígbà tó máa di àárọ̀ yìí, a gbọ́ pé intelligent report wípé more than 20 something thousand people wọ́n tún pull in lánàá, tó jẹ́ ta gbọ́ pé tí ìrẹ́kùn population ẹ̀ nísìnyí, wọ́n ní ó ń skyrocket gidi gan ni. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, nígbà tí ìròyìn kọ àwọn bàbá yín, not bàbá tiẹ̀ yín tẹ̀ ń wò mí o, kò dẹ́ ṣe bàbá tèmi o, bàbá àwọn karambani, nígbà tó gbọ́ pé ìrù ẹkùn ti wọ more than 100,000 volunteers, ǹjẹ́ àwọn pàkúté tó wá dẹ fúnra wọn tó pọ̀ làwọn dẹ fún? Alákọ̀ọ́kọ́, wọ́n kọ́kọ́ kọ lẹ́tà, wọ́n approach wa, wọ́n buy idea wa lójijì. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo put call through, mo pe àwọn bàbá kọ̀ọ̀kan pé báyìí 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 báyìí. Kódà ọ̀pọ̀lọpọ̀ bàbá sọ pé òun náà làwọn náà ń kà lórí ìròyìn pé ó lágbára o. Sultan Sokoto, Emir Ìlọrin àtàwọn ọmọ karambani tí wọ́n jọ ń kóra wọn káàkiri, wọ́n kọ lẹ́tà voluntarily. Àwọn náà fẹ́ jẹ́ kí ìwé nígbà tó jẹ́ pé federal government, pé president ló announce ẹ̀, definitely ohun tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà kó lẹ́tọ̀ọ́ sí ni. Ọmọ Yorùbá, ẹ gbọ́, ṣé lóòótọ́ ní northern part of Nigeria wọ́n lẹ́tọ̀ọ́ sí ìrù ẹkùn? Ṣé lóòótọ́ ni pé àwọn Fúlàní a nídìí wọn? Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni wípé ká gbà káwọn Fúlàní náà kọ́ máa recruit wọn sínú ìrù ẹkùn?
Kí lẹ rí sọ́rọ̀ yẹn? Àwọn Haúsá náà ò gbẹ́yìn. Igbo South, no, sorry, North East, South South, Middle Belt kankan, North Central, àwọn náà declare support lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ló mú àwọn kí Ìrù Ẹkùn wà nílùú àwọn, pé because the only hope lẹ́yìn Ọlọ́run Ọba tó dọ̀run àtayé, àgbẹ́kẹ̀lé, hope ní ìtọ́mọ Yorùbá tún ní lórí ilẹ̀ Yorùbá, òun ni Ìrù Ẹkùn. Bẹ́ẹ̀ ni, Ìrù Ẹkùn ń ṣeré, eré lẹ pé ní kábíyèsí Elédùmarè. Ó yẹ ká mọ̀ pé bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀ láéláé. Ohun tí ò bá rí bẹ́ẹ̀, bàbá ò ní wulẹ̀ sọ. Ohun tó bá mú wọn tó ti sọ bọ́lẹ̀ kó gbàgbé nípa ẹ̀, bó ṣe rí nìyẹn, confam ni. Now, nígbà tá a ráwọn, nígbà tó rán àwọn èèyàn sí wa, tá a gbọ́rọ̀ yìí yẹ̀wò, mo wá ń sọ fún ìkan náà tí a jọ jẹ́ media pé àà, àwọn North wọ́n ń bẹ̀bẹ̀ káwa sọ fún bàbá wa páwọn fẹ́ da, páwọn náà ní interest nínú Ìrù Ẹkùn, kíníkan kìnìkan, vigilante làwọn ní, wọn ò dẹ̀ function, Arewa kíníkan security guard làwọn tún ní. Wọ́n ní gbogbo àwọn yẹn wọ́n wà useless, wọn ò wúlò kankan, pé so fúndìí èyí, kó gba àwọn ọmọ àwọn láàyè láti darapọ̀ mọ́ Ìrù Ẹkùn, pé because àwọn ń gbọ́ tá à ń sọ tẹ́lẹ̀ pé ó wà strictly fọ́mọ Yorùbá nìkan ni, fọ́mọ Yorùbá nìkan ló lẹ́tọ̀ọ́ sí. Ṣé lóòótọ́ ni, ẹ̀yin ènìyàn wa? Ṣé kọ́ limit kinní yìí sí South West nìkan ni, àbí ká extend ẹ̀? Àti ẹ̀ láwọn tó sọ tó ní bàbá tiẹ̀ lè gba Fúlàní, ká gba Haúsá, ká gba Ìgbò, ká gba kíní, ká gba ó. Níbi tá a bá ti ń gba Haúsá, báwo la ṣe máa mọ ìyàtọ̀ láàrin Haúsá àti Fúlàní? Because Fúlàní tẹ́ ń wò yẹn, wọ́n ṣe Haúsá, wọn ò dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn gbọ́ Haúsá, torí láti kọ́ Haúsá lọ́ ṣe wá sílẹ̀ Haúsá láti wá dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ti di ara wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní identify ara wọn as Haúsá Fúlàní. Irọ́ dẹ̀ ni, kò sí ọ̀rọ̀ tó jẹ́ Haúsá Fúlàní. Wọ́n lo orúkọ yẹn láti fi cause wèrè sínú ìlú. Wọ́n lo Haúsá Fúlàní láti fi bá Nàìjíríà débi tó bá wa délé ní. Àwọn tó bá lọ sí anywhere, wọn ò ní iṣẹ́ méjì ju kán jíyàn gbé, kán gbalẹ̀ onílẹ̀, torí pé ajaguntà ni wọ́n. Àwọn tó lọ kó wọn wá, àwọn gangan ni mo rò pé ó yẹ kí ìjọba bẹ̀rẹ̀ iṣẹ́ látòrí wọn kó tó dọ́dọ̀ àwọn ọmọ àwọn tí wọ́n kó wá. Kékeré tiẹ̀ ní tàwọn yẹn, but wọ́n ní láti kọ́kọ́ uproot ẹ̀ kúrò lẹ́lẹ̀ kí seed ẹ̀ má germinate mọ́ forever. Nígbà yẹn ni wọ́n lè rí ìdájọ́ òdodo ṣe. Now, ọmọ Yorùbá, kí lẹ̀yin rí sọ́rọ̀ yìí? Ṣé mo rọ́rọ̀ yìí sọ ni àbí mi ì rí sọ? Ṣé Yorùbá ní gbogbo wa la mọ̀ pé private security nìrú ẹkùn, ṣé kán limit ẹ̀ síbẹ̀ ni, àbí kí wọ́n jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ Haúsá, ọmọ igbá, ọmọ àwo kó wọlé síbẹ̀? Èmi wà nínú àwọn tó sọ pé rárá, èmi ò lè jẹ́ irú iṣẹ́ yìí fún bàbá Olóyè Sunday Igboho. Wọn ò tí wọn ò l'access sí bàbá wa, èmi ni wọ́n pè. Tí mo dẹ̀ padà gbọ́ lẹ́nu àwọn èèyàn kan nígbà tá a ṣe meeting pé wọ́n ti pe àwọn kọ̀ọ̀kan náà lẹ́yìn tó pè mí. Torí èmi turn wọn down, mo jẹ́ kán mọ̀ pé ẹ wà, kí lẹ̀ ń sọ? Ẹ kì í ṣe Haúsá. Kábọ̀ sí bọ̀ sí gan, kò sí agenda pé a fẹ́ gba ọmọ Haúsá. Yorùbá ló ní, strictly Yorùbá land. Ó ṣe wá di nǹkan tí ṣé báwo lẹ ṣe wá sáré develop love fún Ìrù Ẹkùn just like that láàrin wákàtí 1 sí wákàtí 2? Who does that? Wèrè bíi tí yín lẹ pè wá ní aláìnílàákàyè bíi tàwọn àwọn ọmọ yín tó ń ṣe bámbíàlà. Èyí tójú kan náà lẹ fi ń wò wá. Ṣáwa jẹ́ àlùmájìrì? Àwa ò já, a kì í ṣe àlùmájìrì. Ọmọ ọkọ, ọmọ aládé, ọmọ jagunjagun là wá nílẹ̀ Yorùbá. Ẹni tó bá bẹ́ ànábì á bẹ́. Ànábì yín ló tún máa bẹ. Ìyẹn tún kọ́. Dey play. Ọmọ Yorùbá, a ò gbọdọ̀, èmi máa gbà á nímọ̀ràn torí èmi ò tiẹ̀ ní jíṣẹ́.
Olúwa mi máa ń wo fídíò mi, bí tó bá wo fídíò mi yìí, tó bá wá rí, tó bá pàṣẹ, ó yá, kí ni nǹkan tó sọ? Ó tán. Ìrù Ẹkùn is strictly for the Yorùbá people, fún Yorùbá region, Yorùbá communities. Ohun tó bá wun Ìgbò ní kó lọ máa ṣe lọ́dọ̀ wọn. Ohun tó bá wọn àwọn Karambání àtàwọn Haúsá kó lọ máa ṣe, Ọlọ́run á gbà wọ́n lẹ̀. Enough is enough of all this mess. Enough is enough. Oníkálukú lọ dúró ìyá àti bàbá ẹ̀. A dá Ìrù Ẹkùn lẹ̀ láti fi dáàbò bo life and property àwọn ọmọ Yorùbá ni. Kò ń ṣe láti play politics, kò ń ṣe láti sọ di ẹgbẹ́ olóṣèlú. Ó yá, lágbájá ní kẹ́ lọ dìbò fún, tàmẹ̀dù ní kẹ́ lọ tẹ̀ka fún, tipátipá tìkúùkù. It's not gonna work in South West. But mo fi ń dá ẹ̀yin èèyàn wa lójú wípé tẹ́ bá gbọ́ àwọn gudugudu méje yàyà mẹ́fà tí bàbá Tinubu ṣe lọ́wọ́ yìí, ẹ̀rù Ọlọ́run á bá yín. I swear with my life, I'm not bought by APC. Mi ì tí gba one kọ́bọ̀ rí lọ́wọ́ wọn. Mo fọlọ́run búra fún yín. Mi ì gba one kọ́bọ̀ from bàbá Tinubu. But tá a bá rí reality, ẹ jẹ́ ká sọ ọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìsín yìí ni ọ̀rọ̀ tí àwọn tó jájọba gbà ní Niger Republic, wọ́n sọ̀rọ̀ kan gbà kan. Àṣírí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ tú sèmi lọ́wọ́ lélẹ́yìí. Wọ́n dẹ̀ ti sọ ọ́ sí for more than 1 to 2 years. Immediately tí wọ́n jájọba yẹn gbà, wọ́n sáré sọ̀rọ̀ yìí síta. Wọ́n ní àwa Nàìjíríà àìtí lè mọ oore táwọn ṣe fún wa ní pé ó dìgbà tó bá yá ká tó mọ oore tó ṣe fún wa. Kí lóore tí wọ́n ṣe fún wa? Ọlọ́run ló ní gbogbo ẹ̀ sáré bó ṣe rí. Wọ́n fẹ́ àwọn Fúlàní Leaders International Council slash Forum, bọ́n ṣe máa ń lọ káàkiri àgbáláyé nìyẹn. Wọ́n á wọlé sáwọn lára, before you know, pa wọ́n á take over power. Wọn wá ní gbé power yẹn, wọ́n á máa rotate ẹ̀ láàrin ara wọn àtàwọn ọmọ wọn àtàwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n á wá dominate gbogbo ìjọba. Àwa yòókù, àwa become slaves. Àti ẹ̀ ní lẹ́nu láti sọ̀rọ̀ débi tá a máa ní a fẹ́ jà fúnra wa. Yeah. So kẹ́ lè mọ̀ wípé kò sí ohun tó ń lọ tá ò mọ̀ àfi tá a bá sọ̀rọ̀. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ̀yin ènìyàn wa, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ má wò mí ràn. Mo sọ fún yín pé fóònù mi ti fọ́, kò ṣeé lò mọ́, ó blunt. Ẹ support mi, ẹ tì mí lẹ́yìn. Ó pè mí kí n béèrè báyìí ju kí wá lọ máa gba owó tí ò jẹ́ kí n gbà lọ. Ọmọ Yorùbá, ẹ support mi. Nísìnyí báyìí, owó tí mo ní kí n ṣe fún ìsìn, ó kù 205 to 210,000. Ó depend rate owó nígbà tí bá fẹ́ ṣe. Iye tí màá ṣẹ́ sówó tiwọn, ó jẹ́ 210,000. 210 yẹn lówó tiwọn kò wọ 60,000. Tó bá ṣe, it's not even up to that at all. So ẹ support mi. Kẹ́ lè fún mi super sticker, super chat, tàbí kẹ́ join membership wa, tàbí kẹ́ bá wa pín fídíò yìí kó lọ viral, tàbí kẹ́ support wa financially. 0214168704, 0214168704, 0214168704. GTB, Williams Olúwatósìn lọ́nà máa rí lórí ẹ̀. Now, kó tó di pé mo bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Igboho. Àwọn ìròyìn kan tí ń wá láti Kwara, kódà màá fi voice note evidence, màá fi back ẹ̀ pẹ̀lú ẹ̀ fún yín. Ọmọ Yorùbá, ìròyìn ń kàn wá lára, a ní dárúkọ ẹni tó fún wa ní information yẹn ní Kwara. Ó jẹ́ lára àwọn tí àwọn èèyàn mọ̀ dáadáa tí wọ́n máa ń respect gan ní ìpínlẹ̀ Kwara. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a ti gbọ́ information wípé àwọn wèrè tí àwọn bàbá wa tó fẹ́ lọ bá wọn lẹ́kọ̀ọ́ Kwara, Ọ̀pọ̀lọpọ̀ wọn voluntarily wọ́n ti ń kó ẹrù, wọ́n ti ń sá lọ nígbà tó gbọ́ pé ọmọ Adéyẹmọ ń bọ̀. Ṣé mọ̀ pé Governor Ramon or whatsoever tó jẹ́ governor ní Kwara State, ṣé mọ̀ kí bàbá yẹn, wọ́n ti kọ́kọ́ ní Ìrù Ẹkùn gbọ́dọ̀ wá sí Kwara, wọn ò gbọ́dọ̀ wá launch Ìrù Ẹkùn ní Kwara, àwọn ò gbà kíníkan kíníkan. Somebody shout power, power! Somebody shout power, power! Somebody shout power, power! Power pass power. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọlódò dẹ lọ́kẹ́mi. Hello, òun sọ fún wa pé wọ́n ń pààyàn nílùú ẹ̀. Ọlọ́run wá ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ máa ó wá rẹ́ni tó tún wá fẹ́ ràn yín lọ́wọ́, kò ń di lọ́wọ́ torí security vote tàbí àwọn tiẹ̀ bá wọn fọ àwọn security vote. Àwa rí bí àjẹmọ́nú wọn kọ́ máa jẹ́ níṣù, wọ́n á pọ̀ ńjọ́ kan, wọ́n á ní kẹ́ fowó tún ìlú ṣe, kẹ́ fi ṣe security sí gbogbo ẹ̀. Ẹ̀ mówó ẹ̀ dà sínú account yín lóyún, ẹ̀ tọ́jú ẹ̀ fún àwọn ọmọ yín àtàwọn family, ẹ múra sí i. Now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, gómìnà Kwara fún ara ẹ̀, òun ló fẹ́ gbàlejò wọn báyìí nísìnyí. Débi pé òun gan ti ní interest lórí ọ̀rọ̀ Ìrù Ẹkùn, pé àwọn máa kó àwọn ọmọ bíi àwọn vigilante àbí kankan tó jẹ́ ti state government, àwọn máa dà wọ́n sínú Ìrù Ẹkùn, àwọn máa ṣùgbọ́n fún Ìrù Ẹkùn, ṣàwo fún Ìrù Ẹkùn. Hello, Mr. Governor, we are not coming for that. Tẹ bá ní kankan tẹ fẹ́ ṣe fún Ìrù Ẹkùn, ẹ lè ṣe láfítà tó bá ti parí nǹkan tó fẹ́ wá ṣe. Ẹ dẹ̀ fún wọn backup, ẹ má gbàbọ̀dè fún àwọn tó fẹ́ wá. Gbogbo tí ń jẹ tọlọ́run á lọ rẹ̀ àbọ̀ rẹ̀. Ọmọ Yorùbá, ẹ máa retí wa ní Kwara jọ Thursday. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá ká tú síta bí omi. Gbogbo àwọn tájọ́ ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn tá a wà ní Kwara State táì tí fojú hàn, ẹ bá wa jáde síta gbangba. Ẹ jáde tán, ká má tí dé gan-an, kẹ́yìn fún ara yín gan-an, kí gbogbo Kwara ti kó ti jẹ́ no movement, kí peaceful protest máa lọ lọ́tùn, kó máa lọ lósì. Yes, tẹ́ bá ṣe bẹ́ẹ̀ yẹn, gbogbo wa náà la máa jọ rí ìrírí ayọ̀ tó máa yọ fún wa, ju pé kẹ́nìkan wá lọ set wa bíi múgù, káwa náà wá ṣe bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀kọ́ tí kejì ò lè sá lọ láéláé tí wọ́n ò ní rí ọmọ Yorùbá. Now, ìyẹn ni ti gómìnà. Ó dá mi lójú pé gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ lẹ́jọ́ mẹ́ta yìí tí wọ́n ní àwọn kan wọ́n mú olóyè Sunday Igboho lọ sí Fulani Leaders International Council Forum. Ó jẹ́ àjọ àwọn àgbà Fúlàní níbi tí wọ́n ti máa ń ṣèdájọ́ àwọn Fúlàní bí president, bí governor, bí minister, bí àwọn big big position ṣá. Department wọn ni wọ́n máa ń dì pẹ̀lú tàbáwọn tó bá ń dàrú láàmú tágbára country wọn ò ká. Now, wọ́n ti mú olóyè Sunday Igboho lọ síbẹ̀. Ṣé kí n shock yín bọ́n ṣe mú lọ síbẹ̀? Wọ́n pe ẹnìkan ní kí ló máa kí ló kan pe máa yẹn ṣá, lára àwọn former African Union leader. Ó ní gbogbo nǹkan lòún fọwọ́ sí o, àwọn ò fọwọ́ sí pé kíní ká ṣe kíní kan kíní kan fólóyè Sunday Igboho, àwọn ò lọ́wọ́ ńbẹ̀ o. Man yẹn pariwo síta. Ó ní kí ló dé? Lóòótọ́ òun ṣe Yorùbá o, òun ṣe ọmọ Nàìjíríà o, ṣùgbọ́n gbogbo ayé, gbogbo àwọn táwọn jẹ́ international communities làwọn ṣe follow up lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Àwọn dẹ̀ rí i pé he has done nothing, like absolutely nothing wrong, pé ohun tó ń ṣe, àwọn follow ẹ̀ láti day two tí nǹkan yẹn ti bẹ̀rẹ̀, ìyẹn rally. Àwọn rí bí àwọn èèyàn ṣe ń pull out fún wọn heavily without bribing even a single person, without even thanking a lot of people. People are doing it for the sake of love. Hmm? So ẹ má ẹ ká fojú olóore gúngi. Arákùnrin tá a bá gbé ní síta bẹ̀rẹ̀ sí ní bá fa wàhálà, gbogbo àwọn tí bọ́ ṣe èmi sọ Yorùbá ni, Ìgbà tó ń sọ̀rọ̀ yẹn ní African Union kìíní kan meeting, wọ́n translate ẹ̀ ní English, èmi tún fún yín ní Yorùbá torí copyright. Now, bàbá yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó ń jàǹfààní lóyè Sunday Igboho, nígbà tẹ́ bá ṣe jàǹbá, tẹ́ ṣe gbogbo ẹ̀ fún àwọn wo ló fẹ́ máa jà fáwọn mẹ̀kúnnù yẹn? Àbẹ́ mọ̀ pé àwọn ọmọ tí ẹ̀ fún níṣẹ́, tí ẹ̀ ò jẹ́ kó gbégbé ayé tó dáa, tó bá yá, àwọn lọ́wọ́ máa dà àwọn ọmọ yín láàmú, wọ́n á máa dọdẹ àwọn ọmọ yín káàkiri, torí wọ́n máa dúró dúró pé bàbá wọn ló ba ayé àwọn jẹ́. So ayé àwọn ọmọ tiwọn náà ó gbọ́dọ̀ bàjẹ́ máwọn lọ́wọ́ káwọn tó dákẹ́. Ẹ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ pé so for that reason, ẹ fi wọ́n sílẹ̀. Self determination lolóyè Sunday Igboho ń ṣe, not terrorism, not me. Self determination, not terrorism. Ó yàtọ̀ síra wọn gédégbé. So ẹni tí wọ́n máa fi ẹ̀sùn terrorism gbé, ó yẹ kó jẹ́ ẹni tí a lot of evidence wà nílẹ̀. Ẹni tó jẹ́ terrorist kì í ṣẹran rírọ̀ tó máa ṣe nǹkan tó bá ní kó má no. Àwọn tó ṣẹ̀, àwọn tó máa ń lọ́kàn ni. Àwọn evidence tẹ bá rí tàbí tí wọ́n ti mú fún nǹkan bẹ́ẹ̀ several times, ẹ jáde kẹ́ wá present ẹ̀. Wọ́n knock wọ́n bẹ̀ yẹn, wọ́n mọ̀rọ̀ ẹ̀, they throw it. Even ẹni tó jẹ́ chairman African Union, Mahmood kìíní kan, ọmọ Fúlàní pọ́nbélé ni. Ojú ẹ̀, ojú rí ẹ̀ pọ́n, kò lè sọ̀rọ̀. Wọ́n throw it out of that place. Ṣe pé ròyìn ayọ̀ ni? Ibi tó mọ̀rọ̀ wọn lọ ẹ̀ kò ń ṣe kékeré o, ó ju ECOWAS lọ o. Yeah, that's African Union. ECOWAS ó wà fún àwọn country tó wà under South, tó wà under West Africa, tí Nàìjíríà, Benin Republic tó jẹ́ member ẹ̀. Eléyìí àti West àti North àti South àti East, gbogbo ẹ̀ làwọn kó papọ̀. Can you see how powerful they will be? Wọ́n wá gbé ọmọ Fúlàní síbẹ̀ kó máa darí Áfíríkà. Somebody shout power. Ẹni moreover gan, tó bá tiẹ̀ máa mọ́rọ̀ ẹ̀ lọ anywhere, ṣèbí International Criminal Court ló yẹ kó mú lọ, kó investigate ẹ̀. Why bringing it to Africa? What do we have to do with that? What do we have to do with that? Ẹ́ wọ́n lé gbogbo wọn dànù bí ajá ẹsẹ̀ Buhari ò bá ní ẹbí sórí. Lára àwọn tó jẹ́ international communities tí wọ́n ń gbọ́ ariwo tá à ń pa, ṣé mi sọ fún yín? Mo ní gbogbo nǹkan tá à ń ṣe yìí làwọn international ní gbogbo ayé ń rí, even United Nations, up to United Nations level, wọ́n rí everything. Ṣé mọ̀ pé United Nations ní the biggest satellite in the world, controlled by America/Israel? Yes, America ní satellite tó jẹ́ wípé wọ́n lè fi wo anywhere in the world tí wọ́n lè ní kó omi tó wà. Tó bá dàbí rọ́, àwọn tí Amẹ́ríkà ń bá jagun yìí, Iran, báwo ni Amẹ́ríkà ṣe kí má mi fẹ́ lo terms ẹ̀ kó má lọ gbé channel wa hack. Wọ́n hack gbogbo street camera tó wà ní gbogbo ìlú Iran láti grab location àwọn leaders wọn tó fẹ́ pa. Wọ́n dẹ̀ ṣe successfully. Country that has millions of people, kọ́ dẹ̀ target èèyàn bíi 10 kan, kọ́ dẹ̀ fi gbogbo wọn balẹ̀ through the help of the technology. So what are you telling me? Kẹ́ wá sọ pé Amẹ́ríkà ò lágbára. Somebody say power, power. Ọmọ Yorùbá, ǹjẹ́ tí ẹ mọ̀dí tí àwọn Fúlàní cabal tí wọ́n ṣe kẹ̀yìn sí France? Ẹ mọ̀, ẹ jẹ́ sáré yan fún yín. Now, ọmọ Yorùbá, nígbà civil war tí Nàìjíríà bá ilẹ̀ àwọn Ìgbò tó bá wọn jà, táwọn Ìgbò láwọn ń lọ, just like ìwà táwa náà pa, but tìgbà yẹn, ogun ni wọ́n wá, ni wọ́n jà gbà yẹn. Àwa nísìnyí ní time tiwa, diplomacy làwa lò. Òun ló fà á Tí bàbá Tinubu ò lè fi rí wa bí ọ̀tá wọn, táwa náà fi gbọ́dọ̀ rí wọn bí ọ̀tá wa. A gbọ́dọ̀ rí wọn ní ìrẹ́ tá a máa persuade láti ṣe nǹkan tá a fẹ́. Ọmọ Yorùbá, France, interest wọn lórí Nàìjíríà ní pé kí Nàìjíríà pín. That is their interest. That is their interest, not kí Nàìjíríà continue. Ìdí nìyẹn tẹ́ ẹ rí i pé báwọn North, àtìgbà tí wọ́n ti rí bàbá Tinubu pẹ̀lú Macron ni wọ́n ti gbógun ti bàbá Tinubu láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n. Torí wọ́n mọ, they knew what Macron is up to. Ọ̀rọ̀ wọn dẹ̀ dàbí ọ̀rọ̀ adìyẹ tó ń fẹsẹ̀ halẹ̀ lásán ni. Kí ló fẹ́ ṣe fólówó ẹ̀? Pátápátá ẹ̀ á bínú kú, olówó ẹ̀ á dẹ̀ lọ sí ló bá tán. Ta ló short? Òkú olówó ẹ̀ tún sì máa ra ọ̀pọ̀lọpọ̀ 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 ẹdìyẹ tó máa ṣe bíi tòun yìí tó máa jẹ. Ẹdìyẹ yín kàn fẹsẹ̀ halẹ̀ for nothing. Ẹ lè ṣe nǹkan kan. Ẹ kéré, ẹ wẹ́, ẹ bíntín, ẹ below. Yeah, don't do that again. Ọmọ Yorùbá, a lè má rí jù báyìí lọ. Ó ní nǹkan kan gan tí mo tiẹ̀ fẹ́ sọ bọ̀, fídíò yìí ti ń gùn. Ẹ̀yin èèyàn wá dẹ̀ ti ń pè mí, and èmi náà kẹ̀dẹ̀ rí náà, mo mọ̀ pé kò rọgbọ. So fún ìdí èyí, ẹ má bínú. And fóònù tèmi gan tiẹ̀ yálò yìí, ó ti ń gbóná gan. Ó ti ń gbóná débi pé ẹ rí pé kámẹ́rà ò fi bẹ́ẹ̀ clear mọ́ nígbà tó yá. Ó ń bẹ́ẹ̀ ni, torí ó fa serious strain. Òun mo sọ fún yín pé ẹ support wa ká get another phone so that a lè máa fi stream and record clearly. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ la sọ pé a need àti bó jẹ́ fóònù la tẹ̀lé this time around, it's something. Kẹ́ má wò mí níran. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan tó wà ní Ghana, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa àwọn tó wọ́n ti tó pé the last other time tí mo ta nídìí fóònù tó jẹ́ àwọn náà lọ́lọ́run tún lò fún wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bashiru and every other people. God bless you all.